Rí o.
Kí ló ta ló wá gba èèyàn mẹ́rin?
Ẹ wo ara yín, ẹ wo tó kù.
Ojú kan mo jòkó sí, ẹrù mi rèé.
Ee, àtẹrù àtẹyìn, kò sí nǹkan kan lẹ̀ mọ́ o. Tí màá gbé èrò ẹyọ kan báyìí, màá tún máa bẹ̀gbẹ́ kan tẹ tọ́tù ni o.
Kò sí tọkàn mi.
Ẹ sanwó èèyàn mẹ́rin o.
Àwọn àti tani àti tani, níbo síbo?
Níwájú tèmi náà ti sanwó èèyàn mẹ́rin.
Níbo síbo?
Ọyọ wa bọ́lẹ̀.
200 mo ní, ẹ sì bomi lé bàjẹ́.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Mọ́tò kìíní yóò lọ mọ́.
Tí ò bá lọ.
Mo ti wà pé kó ti wọ́n kò ṣiṣẹ́ mọ́.
Nígbà tó bá lọ náà láti lọ.
Ìgbà tó bá tó ṣiṣẹ́ lẹ́tẹ̀ẹ́ láti lọ.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ṣe máa ń ya tipẹ́ntì rẹ̀ ló máa ń ní nǹkan ní nǹkan ní nǹkan lórí báyìí. Kí ló ṣẹlẹ̀? Márúwá ló tòrò, ẹ lè wá márúwá mi ni.
Wọ́n rú ayín ló wù mí wọ̀, wọ́n rú ọ̀kọlà.
Márúwá ọ̀kọlà. Bẹ́ẹ̀ ń fọ́ fún mi, yín lè fẹ́ yín láíláí, yín lè láyé yàsín yàsín, yín lè fẹ́ yín láyé.
Bẹ́ẹ̀ kọ́.
Ah, mo dáràn, mo dáràn, mo mọ̀ sí èrò gbé o, mo mọ̀ wá dágun o.